Àwọn online in-law tó ti bẹ̀rẹ̀ sí ní drag Emmanuella báyìí o, látàrí bí Wàsíù Àyìndé ṣe bọ́ sórí ayélujára tó sì kéde wípé
òun kò bá ẹnikẹ́ni ṣe ẹjọ́ mọ́ o.
àwọn Ènìyàn mọ̀ tí ń kó o fún Emmanuella kòbákòbá lórí ayélujára báyìí o.
Ẹgbọ́n, èwo ni ti Emmanuella ń bẹ̀? Èyí lohun táwọn èèyàn ń sọ lórí ìkànnì ọmọdébìnrin Emmanuella Rọ́pò Ẹlẹ́bà Yẹ́lò yìí.
Ara àwọn tí wọ́n kí Bíọ́lá Adébáyọ̀ fún ti ọjọ́ òbí rẹ̀ ní Bísọ́lá Badmus wà o.
Ohun èyí
tí Bísọ́lá Badmus sì kọ sórí ìkànnì Bíọ́lá Adébáyọ̀
Adébìnrin yìí ó jẹ́ ìwúrí gidigidi yàtọ̀ sí ohun tí àwọn òṣèré ẹlẹgbẹ́ Adébáyọ̀ yòókù kọ o.
Bíọ́lá
Èyí lohun tí Bíọ́lá Adébáyọ̀ sọ tó mú káwọn èèyàn máa sọ̀rọ̀ lórí rẹ̀ báyìí.
Kọ́lá Adéyẹmí, ọkọ Tóyìn Abraham, ìyẹn ìyá rẹ̀ láre tó gbàlùgbàjò yìí, ìdùnnú mọ̀ ti ṣubú lu ayọ̀ àwọn ìdílé yìí. Èyí lohun tó ṣẹlẹ̀ o.
Lọ́ládẹ́mi Àṣàkẹ́ balẹ̀ pẹ̀pẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí o.
Ó ti
Ààfin Ọ̀nìrìṣà wa, Ọba Adéyẹyè Aláàfin tí Ilé-Ifẹ̀ pátápátá, òun ló kọ́kọ́ gbà lọ. Èyí sì ní ohun tí Aláàfin sọ nípa ọmọdékùnrin Àṣàkẹ́ yìí. Ẹ fi ìkàlẹ̀ sí o, ẹ jẹ́ ká jọ gbádùn gbogbo àwọn kókó inú ìwé ìròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní. Ẹ wá nǹkan fìdílé ká sì jọ gbádùn. Àṣàkẹ́ ti balẹ̀ pẹ̀pẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, látàrí bí ó ṣe lọ́dún mélòó kan ní ìlú ọba, ìyẹn ní California. Gbàrà tí Àṣàkẹ́ sì padà sí orílẹ̀-èdè Nàìjíríà gbàrà, ààfin ọba wa Onírìṣà Ọba Adéyẹyè Aláàfin gbogbo ilẹ̀ Ifẹ̀ pátápátá, ọ̀dọ̀ bàbá yìí ni Àṣàkẹ́ kọ́kọ́ gbà lọ, tí a sì rí tí ọba Ọ̀nìrìṣà yìí gbé sí orí ìkànnì rẹ̀ wípé inú òun máa ṣe dùn gidigidi tí ayọ̀ òun sì kún púpọ̀ púpọ̀ bí ọmọ mi Àṣàkẹ́ yìí ṣe padà dé sí orílẹ̀-èdè wa, ètò sì balẹ̀ pẹ̀pẹ̀ ní Ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣebí ibi tá a fi orí rẹ̀ sọlẹ̀ sí ní tí ó sì gbé pẹ́pẹ́pẹ́ pẹ̀lú inú dídùn.
Èyí ló wá mú kí
ọba wa yìí fi kí Àṣàkẹ́ Ọlọ́ládé padà káàbọ̀ sí Ilé Ifẹ̀ o.
Bí ọmọkùnrin yìí ṣe ń ṣe iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun rẹ̀ pẹ̀lú àti jẹ́nìyàn rẹ̀ láyé.
Gbogbo ẹ̀ pátápátá ni ọba yìí gbé sórí ìkànnì rẹ̀ wípé ọmọ gidi tó sì mọ iṣẹ́ ṣe tó wà very hardworking ìní Ọlọ́ládé Àṣàkẹ́ o. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ pẹ̀lú àwọn iṣẹ́ ribiribi ètò ti gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá ní Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ nínú Ọ̀nìrìṣà dùn tó sì ń kí ọmọ yìí káàbọ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà.
Dúpẹ́ lọ́wọ́
Ìyá ọmọkùnrin yìí fún àtìlẹ́yìn rẹ̀ nígbà gbogbo lórí Àṣàkẹ́ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé Àṣàkẹ́ gan fúnra rẹ̀ kì í fìyà rẹ̀ ṣeré o. Ó bọ̀wọ̀ fún ìyá rẹ̀ gidigidi tó sì mọ appreciate ìyá rẹ̀ gan ni pẹ̀lú gẹ́gẹ́ bí alátìlẹ́yìn rẹ̀. Ṣe kúrò lọ́dọ̀ ọba wa Ọ̀nìrìṣà tilé Ifẹ̀, ọgbà OAU lọ láti lọ́ọ́ fi ìmọrírì rẹ̀ hàn àwọn ọ̀gá kọ̀ọ̀kan nílé ìwé náà. Èyí ni tí àwọn olólùfẹ́ ọmọdékùnrin rí tínú gbogbo wọn sì ń dùn pé tọ́ akí Àṣàkẹ́ Ọlọ́ládẹ́mi Àṣàkẹ́ padà sí orílẹ̀-èdè.
Àwọn online in-law la rí báyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí yìí o. Wọ́n ní níṣẹ́ ló yẹ kí lọ́ máa pẹ̀tù sí bá mi Wàsíù Àyìndé lọ́kàn ni o, látàrí àwọn ìdojúkọ lóríṣìíríṣìí eléyìí tí Wàsíù Àyìndé ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ nírú àsìkò bí irú eléyìí.
kí Bẹ́ẹ̀
làwọn online commenter wọn ò sì jẹ́ kó gbádùn o.
bí
Emmanuella Rọ́pò ever smiling ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí ṣe gbé fọ́nrán kan sórí ìkànnì rẹ̀. Bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ènìyàn gba orí ìkànnì rẹ̀ lọ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ Emmanuella ó lè so tó wọ̀ lásìkò yìí ó amọ̀pọ̀dún bẹ́ńtà, ṣùgbọ́n níṣẹ́ ló nílò láti lọ pẹ̀tù sí baba nínú o.
ní
Àbòsí ni gbogbo àwọn wọ̀nyí ń ṣe lórí ìkànnì Emmanuella Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò, torí gbogbo wọ̀nyí tí gbogbo wọn kúkú ń wá kí Emmanuella kó ṣe náà ni wípé wọ́n ṣàfẹ́ kọ́mọbìnrin yìí sọ ọ̀rọ̀ ẹnu rẹ̀ jáde síta ló fi di pé wọ́n ń lù lọ́gọ̀ọ́ ẹnu káàkiri báyìí. Àbí kí la ti wá rí gbọ́ wípé ẹni tí kì í ṣe aya ní ọ̀dẹ̀dẹ̀ Wàsíù Àyìndé mọ́, èwo làbùrọ̀ lọ́ máa pẹ̀tù sí Wàsíù Àyìndé lọ́kàn. Ṣebí lẹ́yìn ìgbà tí ọba Adétọ̀nà eléyìí tí ó fi Wàsíù Àyìndé jẹ olórí àwọn ọmọọba tí papòdà ló ti di wàhálà tí Wàsíù Àyìndé sì ti bẹ̀rẹ̀ sí ní polongo wípé Wàsíù Àyìndé kì í ṣe ọmọ Ìjẹ̀bú àti wípé kò fi ibì kankan jọ fámílì àwọn tàbí tan mọ́ ìdílé àwọn rárá àti rárá o. Èyí tó sì mú kí Wàsíù Àyìndé náà kúkú gbéra pì lọ́ba fárígá.
Ó mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́.
Ó sì gbé
Ìdílé Fúsẹ̀ǹgbùwà àti Fọ̀dípọ̀tẹ̀ pẹ̀lú àwọn afọbajẹ kọ̀ọ̀kan ní ilẹ̀ Ìjẹ̀bú lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n lọ́jọ́ tàná yìí ni ìròyìn kan bọ́ sórí ayélujára pé bàbá mọ̀ ti túwọ̀ nínú à ń gbé ẹnikẹ́ni lọ sí ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ náà fagbọ́n mi sí omi ò tó o, tó sì já sí wípé bẹ́ẹ̀ làwọn kan ń pariwo pé àwọn àgbààgbà kan ló gbé sí Wàsíù Àyìndé létí wípé kó gbé ẹjọ́ náà rí ilé ẹjọ́ gíga. Ṣùgbọ́n látàrí ọ̀rọ̀ tó ti ń ṣe bí ọ̀rọ̀ Wàsíù Àyìndé wípé kí ọmọdé bọ ọ̀rọ̀ náà ni o ló jẹ́ kóun gbé àwọn ìdílé yìí lọ sí ilé ẹjọ́. Ló bá wí fún adájọ́ rẹ̀ wípé kí adájọ́ má wulẹ̀ ṣèyọnu mọ́ o, òun fa igi lé ìgbẹ́jọ́ náà kí wọ́n má tẹ̀síwájú láti bá ẹnikẹ́ni rojọ́ mọ́. Èyí mọ̀ làwọn ohun tí àwọn èèyàn rí lórí ayélujára tí wọ́n sì fi wá ń lu Emmanuela ní ọ̀gọ́ ẹnu wípé kí ó tètè lọ yọjú sí Wàsíù Àyìndé. Wọ́n wípé kò dájú wípé ojú lásán ni bàámi Wàsíù Àyìndé fi sọ pé òun ò ṣẹjọ́ mọ́ o. Làwọn mìíràn bá wo orí ìkànnì Emmanuela, wọ́n bá ń pè ní aya oyè. Bẹ́ẹ̀ ni Emmanuela sì dáhùn èèyàn ló lẹ́sẹ̀kẹsẹ̀ wípé mi èé sáyà oyè o, ẹ mọ tẹ́mọ̀ gbẹnu yín sọ lórí ìkànnì mi o. Làwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní bẹ Emmanuela ní online wípé kó jọ̀wọ́, kó dákun, kó lọ pẹ̀tù sí baba nínú ìyẹn Wàsíù Àyìndé lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí bínú rẹ̀ ò ṣe dùn. Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín làwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní react lọ́tùn lọ́sì, làwọn fans bá ń wí pé àti lódodo ìṣe àti ìwà wíwù Wàsíù Àyìndé gbà músẹ́músẹ́ báyẹn náà rárá o.
kì í ṣe wípé
Orin kíkọ rẹ̀ yìí gan-an ni à ń gbádùn ní gbogbo ìgbà tí bá mi Wàsíù Àyìndé bá ti gbé gbohùngbohùn sẹ́nu ni ìwà wúwù rẹ̀ kọ́ o. Bẹ́ẹ̀ lẹ́lòmíín wípé you must jẹ́ ọba ìyẹn ni o. Lẹ́lòmíràn sì ń wípé the reason why Wàsíù Àyìndé to stay clear from Àwùjalẹ̀, kò dájú wípé àwọn kan ò tí ì pè lókè wípé kó yẹra fún ọba jíjẹ yẹn ni, torí wípé ẹnìkan ṣoṣo báyìí ló lè bá Wàsíù Àyìndé sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa tó sì lè gbọ́, ìyẹn ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu nìkan ni o. Tọ́ ibi tí ọ̀pá ẹ̀bìtì ọ̀rọ̀ Wàsíù Àyìndé yóò rè sí báyìí kò tí ì yé ẹnikẹ́ni o. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí tó ti lóhùn ò bẹ́nikẹ́ni rojọ́ mọ́, tó sì ti fagilé ìgbẹ́jọ́ ní ilé ẹjọ́ gíga nì ti ìlú Ìjẹ̀bú, àwọn èèyàn
Làwọn èèyàn tí wọ́n ń bẹ̀rẹ̀ sí ní lu Emmanuela Rọ́pò Ẹlẹ́bà Yẹ́lò tí Red Rose yé lẹ́nu wípé tọ́ ọ̀wá lọ pẹ̀tù sí ọkọ rẹ̀ àná nínú o. Èyí la tún rí gbọ́ lórí ayélujára, ta ni ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn náà.
Àtìgbà tí Bíọ́lá Adébáyọ̀ ti gbé àwọn fọ́nrán ọjọ́ ìbí rẹ̀ sórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní kí ara rẹ̀ ọjọ́ fún ti ọjọ́ ìbí rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní kí pàápàá. A ṣe rí àwọn tí wọ́n wá bá a yọ̀ lórí ayélujára, bẹ́ẹ̀ náà la rá àwọn tí wọ́n wá lù ú lọ́gọ̀ọ́ ẹnu àtàwọn tí wọ́n wá bú o. Gbogbo wa la mọ̀ wípé ènìyàn dáadáa ni Bíọ́lá Adébáyọ̀. Ó ní ó jọmọlúàbí ní film industry, a kò sì tí ì rí mọ̀kànmọ̀kàn kankan nípa rẹ̀. Ọmọbìnrin yìí jẹ́ ọmọbìnrin tó níwà dáadáa tí wà rẹ̀. Lórí ìkànnì Talk to Be rẹ̀ yìí tí ó dá sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Bíọ́lá Adébáyọ̀ ti ràn lọ́wọ́ o, tó sì ti ṣàánú fún pẹ̀lú lórí ìkànnì rẹ̀. Mide Martins ló kọ́kọ́ kí ọmọbìnrin yìí kú ọjọ́ ìbí rẹ̀ o. Níṣẹ́ ló ń wí pé, "Abiola mi ọ̀wọ́n, cheers to more many years to come, you are always on my mind." Lóríṣiríṣi comment náà bá tó ń kọlura wọn ní wẹ́lùkọ́ọ̀mù lórí ìkànnì rẹ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ sì ni bí orí ìkànnì ọmọbìnrin yìí sì ń kún fọ́fọ́ fún àwọn tí ń kí i fún ọjọ́ ìbí rẹ̀ lọ́tùn lósì, bẹ́ẹ̀ nínú Bíọ́lá Adébáyọ̀ náà sì ń dùn pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìwúrí tí àwọn èèyàn kọ̀ọ̀kan ń kọ tí wọ́n sì ń gbé sórí ìkànnì Bíọ́lá Adébáyọ̀. Ọdúnládé Adékọ́lá náà kí ọmọbìnrin yìí dáadáa o, tó sì wí pé arẹwà ọmọbìnrin Bíọ́lá, ọmọbìnrin tó dámúṣé nídìí iṣẹ́ rẹ̀ pẹ̀lú akọni iṣẹ́, tó sì jẹ́ wípé kì í ṣọ̀lẹ rárá nínú iṣẹ́ òṣèré. Bí ẹ bá sì gbàgbé, wípé Adébáyọ̀ súnmọ́ Ọdúnládé Adékọ́lá bíi kásán ọrùn ni o, torí wípé movie Ọdúnládé Adékọ́lá èyí tí ó ṣe àfihàn rẹ̀ káàkiri ilé sinimá láìpẹ́ yìí, Bíọ́lá Adébáyọ̀ náà wà nínú rẹ̀ o, tí ó sì kópa ribiribi nínú sinimá ọ̀hún pẹ̀lú.
Bíọ́lá
Bíọ́lá Adébáyọ̀ ló kópa Ògìdán Wife nínú sinimá.
Ọdúnládé Adékọ́lá ṣẹ̀ṣẹ̀ gbé síta tó ti wà káàkiri ilé sinimá yìí. Àwọn mìíràn náà sì tún ń kí Bíọ́lá Adébáyọ̀ tí wọ́n sì ń pè lóríṣiríṣi orúkọ. Bẹ́ẹ̀ láti ẹ̀lẹ́lómi tí ń pè ní Dr. Bíọ́lá Adébáyọ̀, bẹ́ẹ̀ lẹ́lòmí ń pè ní adviser. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè ní ìyá rere, wọ́n sì ń kí i gidi sàn-sàn lórí ìkànnì rẹ̀. Bíọ́lá Adébáyọ̀ náà sì ti wá sọ̀rọ̀ tó sì jáde, ó wí pé gbogbo àwọn olólùfẹ́ òun pátá, gbogbo ohun tẹ́ ẹ kọ pátápátá lòun ti rí o, inú òun sì dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bóun yọ̀ yìí, ṣùgbọ́n tó lè múnú òun dùn jùlọ ni wípé ẹ bóun polongo fíìmù òun èyí tó wà lórí ìkànnì òun lórí ayélujára, ìyẹn ti YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ti take ẹ̀ down tẹ́lẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ rí upload ẹ̀ ní. Ẹ jọ̀wọ́, ìtẹ́lẹ̀ fi ṣe birthday gift fún mi ní o, tó sì lè dùn mọ́ mi, ẹ bá mi wo fídíò náà. Bísọ́lá Badmus náà bá bọ́ sórí ìkànnì Bíọ́lá Adébáyọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní kí ní mẹ́sàn-án mẹ́wàá. Bísọ́lá Badmus ṣe ìrántí ìgbà tóun fi wà ní àìlera àti ipa ribiribi tí Bíọ́lá Adébáyọ̀ kó nípa ayé òun. Ó wí pé tí Bíọ́lá Adébáyọ̀ kò bá lo ìkànnì rẹ̀ ni láti fi reach out sí gbogbo àwọn olólùfẹ́ àwọn pátápátá, bóyá nǹkan mi ò bá ti ṣe olódì òun. Inú Bíọ́lá Adébáyọ̀ sì dùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìwúrí èyí tí Bísọ́lá Badmus tó gbé sórí ìkànnì rẹ̀, tó sì fi dúpẹ́ gidigidi ní ọjọ́ àyájọ́ bíi irú eléyìí èyí tí Bíọ́lá Adébáyọ̀ ń ṣe. Inú àwọn méjèèjì jọ dùn, bẹ́ẹ̀ ni wọ́n sì kí ara wọn. Ọkọ Tóyìn Abraham la rí báyìí, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí ló bá sì bọ́ síta ní ìdùnnú mọ̀ ṣubú lu ayọ̀ ọmọdékùnrin ní bámọ̀ gbàlù tó sì gbàjó, tínú rẹ̀ sì ń dùn pàápàá. Láwọn èèyàn bá ń lù lọ́gùn ẹnu pé sọ fún wa, Kọ́lá Ajéyẹmí, kí ni tó fa ìdùnnú inú rẹ o? Gbàrà tí wọ́n ti kéde wípé fíìmù èyí tí aya rẹ̀ Tóyìn Abraham ìyá rẹ̀ gbé sí orí sinimá ó ti pa 99 million báyìí, bẹ́ẹ̀ ni inú Kọ́lá Ajéyẹmí ti bẹ̀rẹ̀ sí ní dùn, tí ó sì ti bẹ̀rẹ̀ sí ní gbàlùgbàjò, tínú rẹ̀ ń dùn lórí ìkéde náà. Kọ́lá Ajéyẹmí ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fáǹsì wọn pátápátá, gbogbo àwọn tó ti fìfẹ́ wo fíìmù náà ní sinimá, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ò tí ì lọ wò náà pé tọ́ ẹ jọ̀wọ́, ẹ má jọ̀wọ́ wọgbó, ẹ ṣàánú wa, ẹ lọ bá wa wo fíìmù náà o. Over Sabi Aunty sì ń sọ ní gbogbo sinimá káàkiri. Bẹ́ẹ̀ ni àrí Tóyìn Abraham náà tóun náà sì bọ́ síta tó ń wí pé gbogbo ẹ̀yin blogger tí wọ́n sanwó fún wípé kẹ́ ẹ máa bà fíìmù mi jẹ́, fíìmù Over Sabi Aunty, gbogbo yẹn pátá lójú máa ti gbẹ̀yìn, àfi tí èbá sọmọ Jésù ní mí nìkan ló kù. Fíìmù yẹn máa wọ bílíọ̀n láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni mo wí, àfi tí mi ìbá sọmọ Jésù ló kù. Gbogbo ẹ̀yin pátá tí wọ́n sì sanwó fún pé kẹ́ ẹ lọ́ọ́ máa bà fíìmù náà jẹ́, ojú pa máa ti gbogbo yín gbẹ̀yìn last last ni. Èyí ni tí àwọn olólùfẹ́ Kọ́lá Ajéyẹmí àti Tóyìn Abraham rí, táwọn náà sì ń bá wọn yayọ̀ wípé tọ́ fíìmù náà pa bílíọ̀nù bẹ́ẹ̀ sì wí, gbogbo owó tẹ̀sí náà lórí fíìmù náà pátápátá, kò sí kankan tó máa wọgbó o. Gbogbo àwọn ọ̀tá yín pátá tí wọ́n sì ń ṣàbòsí yín káàkiri, tí wọ́n fẹ́ kí fíìmù náà wálẹ̀, wọn ò ní rí sẹ́sẹ̀ láṣẹ Èdùà. Báyìí la rí àwọn olólùfẹ́ Tóyìn Abraham àti Kọ́lá Ajéyẹmí táwọn náà sì ń bọ́ sórí ayélujára, tí wọ́n sì ń kí wọn, tí wọ́n ń kí wọn pé tọ́ ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀sí fi fíìmù náà. Bẹ́ẹ̀ ni wọ́n bá wọn rọ àwọn olólùfẹ́ wọn yòókù náà táwọn náà ò tí ì lọ wo fíìmù náà pé tọ́ ẹ lọ bá wọn fìfẹ́ wo fíìmù Tóyìn Abraham èyí tó pè ní Over Sabi Aunty sì tún ṣò lọ́wọ́lọ́wọ́ lórí gbogbo ìkànnì sinimá káàkiri.